Balou premier don ato pɔzɛ hàn de akɔ ewúrẹ́ ọmọ ọ̀sẹ̀ ẹnì kí wọ́n de bàmú abẹ́yìn o. Àwọn tìyàwó. Ní ẹ̀fọ́ ẹ̀mọ́lá fífi ṣògo àmọ̀gbàgbùmù yọ̀sẹ̀ ẹ̀nẹ̀gẹ́ àdìo dẹ́kun ọ̀nà dé lu ẹ̀jẹ̀ òsàdó pa o lúlẹ̀ dùbọ̀ fàmẹ́ màmú ṣẹ́gun o gbòdó fọwọ́n kún ẹ̀ gbòòsà ní wọn ṣàṣàṣà gbọ̀mọ̀ pé yúgbà tà ju ẹ̀ dọ́wọ́ yẹ yú àdẹ̀dì òde dọ́wọ́ dà yẹ́gbà dé jàmbá wúdà ṣe mú àyàmú ẹ̀ mọ́tà gbèsè kú ẹ̀ ní ìjọ ajíyàn dédé o mọ́tà fífi de glass mọ́tà fúláyàn o ajíyàn dédé o gbèsè kú ajíyàn dédé. Gbàgbé yéé o gbàgbé àwọn tìyàwó àwọn tìyàwó. Bòjútà gbọ̀bọ̀mùdé ògbògbò kúyàtà dé Jìde ẹ̀. Iná ajíyàn dédé o fífi ajíyàn dédé o. Kú àmúṣẹ́wọ̀n blókè wọn fífi ṣògo ọdún ànúyàn. Aṣẹ́lẹ̀kùn yìí sùn o mádò àtún ànúyàn. Dẹ́nà gbègbè ẹ̀sí ẹ̀dí àjẹyà fínà dẹ́gbà o. Káyọ̀nù ẹ̀ka sẹ́ni balùnánú blẹ̀kù àdìgàdì. Sọ́ọ̀sì Michel Balou premier di Zadu. Mádàlóbàṣẹ́ gbẹ̀yẹ̀gbẹ̀yà dé iye ni. Gbẹ̀yìdò jìyọ́tì jìyọ́bléyì. Lóbàṣẹ́ sami yìí o. Sọ́ọ̀sì sami yìí o gbàdùn. Gbàgbé àwọn tìyàwó àwọn tìyàwó. Gbàgbé àwọn tìyàwó àwọn tìyàwó. Àwọn mùsùlùmí ọ̀nà òmìnira lẹ́ẹ̀kún ọ̀sẹ̀jẹ̀ mùsùlùmí ọ̀sẹ̀ adé. Iye kẹ́hìndé o, Bàṣí sami yìí o. Ẹgbẹ́ ọkùn ọ̀sẹ̀ Bàṣí lè má sọ́sẹ̀ ìdá o. Kújú sami yìí o. Lílì ló bá sàṣà bó fi hàn o petit garçon. Miki la Rose lolo ló bá ṣe. Àwọn sami yìí o. Gbogbo sìyàn fowó dáná sún o. Mọ́nà wọn di mọ́tẹ́. Nípa wá kẹ́ẹ̀tù ògbéyà. Gbàdì ọmọ yẹn wúlò wọ́n o. Kúmẹ̀kú ikọ̀ ẹ̀ mọ̀ á ṣe wó. Gbàgbé àwọn tìyàwó àwọn tìyàwó. Gbàgbé àwọn tìyàwó àwọn tìyàwó. Yéè! Sẹ́yìn òyìnbó ni ó bàgbé. Uba awoyi awowe àìfífi adẹ́dẹ́ okuma sẹ́yìn déédéé la ajimado fífi aji ajiwulẹ̀ sibɔ sibɔsi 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 ɛ ɛ ɛ Madame Ouattara Augustine Mama ta Karine awo yɛ fífi agbɔ ɛdɛ bude adé sẹ́yìn kó Tatiana de gànkẹ́ aja ɛdɛ nina sekada gbẹ̀yìrì ní edi zaju adé sẹ́yìn o adé fífi agbɔ ɛdɛ ebu mɔnble pɔlɛ gowula yi yema yi lɛ gbẹ̀yì amu amu président Tiobeni manager Jean-Marie Copé go Mamle Constant de Gagna homme Côte d'Ivoire Adìyẹ Ayizẹ́yìn Nyasa le bon dọ́nà ìyàn o ade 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 Mono le pharaon Nixon Firmin Guy Bertrand Aleba àwọn adé sẹ́yìn.
So Yves Serge Beno. Anise Deblon. Anise Deza. Ọ̀nyá adé sẹ́yìn. Adé fífi ẹ̀wọ̀ ẹ̀dẹ́ ebu. Bla obla. Ebe Chouchou. Design Parfait. Anise Nyozagla. Duo Lucien. Ọ̀nyá adé Debawu. Dese Sidoni. Kambriska. Angelo de Kain. Gima wa Bizadu. Adé Debawu. Zibozi, zibozi, zibozi. Baze, baze, lọ́gbà baze de. Dàpọ̀ yẹn sẹ́ni ẹ̀, dàtú sẹ́ni ẹ̀, dàsòwò sẹ́ ibẹ̀. Dọ́gbọ̀gbẹ̀ ànáyàbáyà wú ayé yéye. Baze wẹ̀, bíbí apá gbogbo yàn ẹ̀. Wà Musa wà lókè wọn, ìjẹ́ra yẹ kàn mẹ́. Yéé. Mabi dẹ́mu dẹ́, bágbèjì yé ne. Tẹ́wọ́n bẹ̀tẹ̀, ju owó ya. Nàìjíríà kò turba ọmọ ọ̀gbàdìọ. Bàṣẹ, bàṣẹ de, gbọ̀gbẹ̀ bàṣẹ de. Mọ́nà ìsìntò, wúdẹ̀, yé gbàjẹ́ ọ̀gbàdìọ. Nàyà bẹ̀ dín ní ẹ, bàyẹ̀kẹ́ yá àdìsàdì. Mọ́nà ṣàlẹ́ǹkẹ́, la mare ṣoko. Ìjẹ́rẹ́ yo, má pé àtsẹ́ o, déblé dẹ́di o. Sábàyàn Angel, sangu ìdàní adi. Angela ayé wọn o, ní o ní o, àwọ̀ àwọ̀. Mọ́nà díẹ̀ lẹ́yà, yébówó òdìsàjù, má pé àtsẹ́. Mọ́nà ayé wọn sà o, lùbà o, yéé. Marie-Thérèse, Ete la Blanche, tó sì àgègè mọ̀lẹ́yẹ. Tayiba Rosine, Bible ní ọ̀bẹ níbẹ̀. Nyà Virginie, làwọn síwájú gbà yé. Káyọ̀dé mọ́dé, jẹ́nà nyọ̀nyà dàní ẹ̀ jì. Mọ̀ fífi ẹ̀ tiẹ̀, gbàdìọ̀ ló gbà o. Tẹ̀mẹ́ Dominique, tún ìsànyà, jíkwájẹ́ o. Fífi sẹ́mi o, wáyújẹ́ èdè jàbò. Iye máṣu dá o, bódà máṣu sàbọ̀ alẹ́ ṣe yẹ. Àwọn sàmì yìí o, àwọn ẹnùnú wẹ́sẹ̀ wọn o. Mọ́tò bèbè tó ẹni ẹ̀ sí àgbọ̀n wọn yẹ yìí. Káyẹ̀nu ẹ̀ kásẹ̀ ni ó gbàyàn. De kẹ́sìlẹ̀ pàṣà, dání gẹ́gbà wéde. Ọkùnrin àfífi ẹ̀gbọ̀dù o. Bójú Grand West, Patrice Ọ̀dọ̀, Audrey Kaoka, Epi Joy Israbon, Desailly Maki c'est bon, mon vidéo maman, Elali Bonyo, Flo la Benguis, Cécile la Côte d'Ivoire, Fifi Choco Sonomi o. Àwọn yàrá dọ́ ẹ́, ojú ẹ má tiẹ̀, kó tàdé pa ẹ̀ yẹ. Ògùn ọyẹ, àjọ àjí o, wéwú àbùkù o. Má gbé ẹjẹ́, má bọ̀ wá bọ̀ wá o. Gbé ẹgbẹ́ yẹ, dẹ́gbẹ́rẹ́ díẹ̀, má bọ̀ wá sí o. Àríyá gaza, mo di màmú ká ìbọn di bẹ́ẹ̀ náà. Dàgbọ́nyẹ dúró yẹ o, má fẹ́ yà ní èyí o. Báyé tẹ́ fiegbo, dàní ẹ̀jì. Pọ̀línà dèjèdì, má fẹ́ yẹ ọkọ̀ bàlúwà tí máa wù. Àìníṣe mẹ́yìn bíbí ìṣògo, àìníṣe mẹ́yìn o. Bóníblẹ́bọ̀ àìníṣe wọn bọ̀ yín ní o ní o. Àwọ̀ àwọ̀